Aláròye máa wí o.
Gbogbo ọmọ Ọ̀ṣun àti Yorùbá lápapọ̀, ẹ kú lédè ọba Olójúdó. Wọ́n ṣètò kan ní gbọ̀ngàn Conference Centre ní Yunifásitì Ìbàdàn lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí. Ètò náà dá lórí báwọn ẹ̀yà gbogbo ní Nàìjíríà ó ṣe parapọ̀ tí wọ́n sọra wọn dìkan láti kọ ohun tíjọba àpapọ̀ bá ń ṣe fún wọn tí ò dára. Àwọn aṣáájú Haúsá, Ìgbò àti Yorùbá ni wọ́n wà ńbẹ̀. Èèyàn kan ò ní ṣòòṣà lódò lẹ́yìn làbẹ̀làbẹ̀. Ọba ńlá kan náà tó jókòó tó gún wá síbi ayẹyẹ náà láláyémọrẹ, Olójúdó Odò Ọ̀ṣun, Ọba Adeen Adérẹ̀mí Adédàpọ̀, ọba ńlá kan ńlẹ̀ Yorùbá. Ọba Adédàpọ̀ sọ̀rọ̀, ó dárin, ó sì jó. Wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí tẹlifíṣàn àti rédíò, ó sì ya gbogbo oníròyìn lẹ́nu. Kì í ṣe nítorí òyìnbó tó ń sọ tàbí Yorùbá tó dáńgájíá lẹ́nu ẹ̀ nìkan ni o, àmọ́ nítorí ìmọ̀ ìjìnlẹ̀ tó ní nípa ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti èròǹgbà ọkàn rẹ̀ lórí bó ti ṣe fẹ́ kí Nàìjíríà rí. Gbogbo ohun tó ṣe ní Yunifásitì Ìbàdàn yóò jẹ́ tuntun o. Bóun tí í ṣáájú nú ètò yòówù tí ó bá mú lọ síwájú bálẹ̀ Yorùbá nìyẹn. Àmọ́ àwọn tí wọn ò bá pàdé tẹ́lẹ̀ rí ni wọ́n ń wò bí ìran lọ́jọ́ náà. Ìyẹn ló ṣe yà wọ́n lẹ́nu nígbà tí gudugbẹ̀ já lójijì. Bí àlá ló ń ṣe wọ́n, nítorí kò jọ̀sẹ̀ kan lẹ́yìn ìpàdé ńlá yìí ni wọ́n gbọ́ pé kú ti mú un lọ. Èèyàn tó ń dára bẹ́ẹ̀ lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún tó sì jáde láyé lọ́jọ́ 16 oṣù karùn-ún kan náà, ọ̀sẹ̀ kan gééré lẹ́yìn tó dá bí ẹdun tó rọ̀ bí òwe lójú àwọn ọmọ Nàìjíríà gbogbo. Bí àlá lọ̀rọ̀ náà rí, pàápàá fún gbogbo àwọn olùgbé Èdó Ọ̀ṣun níjọba àbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́. Nígbà táhesọ kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ ọjọ́ náà, ìyẹn ọjọ́ Jímọ̀ ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2024, pọ̀pá láńbọ̀ tí òyìnbó ti fọ́. Ọba wọn, Amòfin Adeen Adérẹ̀mí Adédàpọ̀ Aláyémọrẹ́ Olójúdó ti wàjà lójijì. Dájúdájú, ká sọ tòótọ́, ẹni tó bá máa gbé ò dárò àárò, béèyàn bá sì máa lùkò yóò dárò òsùn. Kò sẹ́nikẹ́ni tó bá mọ lékelèké kó má dárò ẹ̀fún. Báwo lèèyàn ó ṣe mọ Olójúdó títọ̀hún ò ní dárò? Ọba tí wọ́n fi ń ṣépè sáwọn ọba bòmíì ni. Kì í ṣọ̀pá àtìrùkẹ̀rẹ̀ lòun fi ń jọba ńlá o. Tó bá jẹ́ páìsàn ọlọ́jọ́ pípẹ́ dá bàbá òmọ̀tàn yìí gúnlẹ̀ ni, bóyá kò bá ti má báwọn èèyàn lẹ́jà fò bẹ́ẹ̀. Ṣùgbọ́n òru ọjọ́ Sunday ọjọ́ 12 mọ́jú Monday ọjọ́ 13 oṣù karùn-ún, ìyẹn ọjọ́ kẹta tó kúrò níbi ayẹyẹ Ìbàdàn, láìsàn ráńpẹ́ náà bẹ̀rẹ̀. Àfi bí ìgbà tọmọdé bá ń ṣeré. Wọn ò kúkú wò ó ràn, wọ́n gbólójúdò dìgbàdìgbà. Ó di ilé ìwòsàn aládàáni kan nílùú Òṣogbo. Látibẹ̀ ó di Uni Ọ̀ṣun Teaching Hospital kó tóó fàdàgbà ayé rọ̀ nílé ìwòsàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Teaching Hospital tó wà nílùú Ilé-Ifẹ̀. Ariwo tọ́pọ̀ ń pa ni pé ṣé béèyàn ṣe ń kú náà rèé àbí báwo ni? Àmọ́ kálukú kàn ń wí tiẹ̀ ni o. Rélùwéè tó ti ṣí ò ṣeé lé mú mọ́. Igbá là á sọ, ẹnìkan kì í ṣàwo. Kẹ́kẹ́ sọ́gi àjà, òpó iléeṣẹ́. Lójú wa yìí náà ní kú sí mọ́ba Adeen Adérẹ̀mí Adédàpọ̀ lọ. Ìbáṣepá ìkú láyé, àbábá màmá dábí ọ̀rọ̀ àwọn mùsùlùmí tòótọ́. Àmọ́ àwáyé ikú ò sí ní Yorùbá wí. Bó ti wù ká pẹ́ láyé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Èyí tó wá ń dùnyàn ni pé Olójúdó yìí ò tí ì pẹ́ láyé. Àwọn aráàdó Ọ̀ṣun ò tí ì gbádùn ọba wọn dáadáa. Ṣèbí ní 2004 náà ló joyè. Ọmọdé ọba ni. Ó kàn jẹ́ ká kú lọ́mọdé dáa ju ká dàgbà láìládìí ẹ̀rànà lọ ni. Níwọ̀n ìgbà tó lò láyé, ẹ̀ ń bá máa láyé mọ́rẹ́ yóò mọ̀ pọ́kùnrin daindain ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa àtànlẹ̀ Yorùbá, pàápàá ibi tọ́pọ̀ èèyàn gbà bí orírun ìran Yorùbá, ìyẹn Ilé-Ifẹ̀. Ọ̀kan lára ọba táwọn òǹkọ̀tàn máa ń sábà lọ́ba Adeen Adédàpọ̀. Kò sóhun tí bàbá yìí ò mọ̀ nípa àwọn Ọ̀ọ̀ni tó ti jẹ kọjá nílùú Ilé-Ifẹ̀. Ìdí eléyìí kò sì jìnnà rárá. Ọba kẹta tó jẹ́ nílùú Ilé-Ifẹ̀, Ọba Lùfọ̀n Ògbógbòdìrín ló gbádé lọ tẹ̀lú Ìdó Ọ̀ṣun dó. Ọ̀kan lára àwọn ọmọ ọmọ bàbá náà sì lọ́ba Adédàpọ̀. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń pera wọn níran ọba Lùfọ̀n Aláyémọrẹ. Nígbà tóòní Síjúadé wà ńpò, kò síbi tó ń lọ tí kì í mú Olójúdó dání, nítorí bọ́rọ̀ bá dọ̀rọ̀ ọ̀tàn, àkọsílẹ̀ ìtàn Yorùbá ń bẹ lágbárí ọba náà. Ìfẹ́ tó sì ní sọ́ọ̀ni Ògúnwùsì náà ò ṣeé fẹnu sọ rárá. Ọba ọ̀mọ̀wé ni o.
Torí lẹ́yìn tí wọ́n bí i lọ́jọ́ 25 oṣù kẹjọ ọdún 1952, Kábíyèsí Aláyémọrẹ́ lọ síléèwé Adéńlé LA Primary School, Ayétòrò nílùú Òṣogbo. Láàrin ọdún 1958 sí 1964, ó kọjá sọ́ṣọ́gbó Grammar School lọ́dún 1965, ó sì parí ní 1969. Lẹ́yìn náà ló lọ sí Loyola College nìbàdàn fún HSC. Ọba Àdínní kẹ́kọ̀ọ́ gboyè ní University of Lagos. Ó tẹ̀síwájú láti kẹ́kọ̀ọ́ nípa àwọn tí wọ́n máa ń yàwòrán ilé ní Corning City College àti Columbia University ní New York, kó tóó di pó tún kẹ́kọ̀ọ́ gboyè nípa amòfin ní Lead City University, Ìbàdàn. Lẹ́yìn tó jọba tán, Ọba Adédàpọ̀ pẹ́ nílùú òyìnbó dáadáa kó tóó wálé wàá jọba o. Kò sì síṣẹ́ ìdàgbàsókè kan tí wọ́n ṣe lọ́sùn tí kò lọ́wọ́ Aláyémọrẹ́ nínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ọ̀làjú lọ́ba Adérẹ̀mí ṣokùnfà rẹ̀ wọ̀lú Ìdó Ọ̀ṣun, nítorí gbogbo nǹkan tí ó mú ìdàgbàsókè báàlú lòun máa ń ṣe nílẹ̀ yìí àti lókè òkun. Ààfin ìlú Ìdó Ọ̀ṣun lọ́ba yìí kọ́kọ́ mú gbọ́, ó sì sọ gbogbo rẹ̀ di ringindin. Lára àwọn àṣeyọrí ẹ̀ tún ní ṣíṣokùnfà ìdásílẹ̀ àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama tó jẹ́ tìjọba àti tàwọn aládàáni, iléèwé àwọn Fúlàní Nomadic School, dídá ọ̀dà sójú títì, àwọn ẹ̀rọ amúnáwá, kànga ìgbàlódé, àgọ́ ọlọ́pàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pabambarì ní yíyan àwọn aṣojú ọba káàkiri àwọn ilẹ̀ Aláyémọrẹ́, èyí sì mú kí ìṣàkóso rọ̀ ọ́ lọ́rùn ńgbà ayé ẹ̀. Ọba yìí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nígbìmọ̀ àwọn lọ́balọ́ba káàkiri orílẹ̀-èdè yìí àti ilẹ̀ aláwọ̀ dúdú. Òun lákọ̀wé àpapọ̀ fún National Council of Traditional Rulers ti Nàìjíríà. Òun lálákòóso fún Traditional Council of Nigeria nílẹ̀ Yorùbá. Ó jẹ́ igbákejì inú ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀ṣun. Òun lálága ìgbìmọ̀ lọ́balọ́ba níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́. Òun tún ní igbákejì bàbá ìsàlẹ̀ fún All Yorùbá Progressive Club of Americas àti olùdásílẹ̀ Council of Traditional Leaders of West Africa. Ní báyìí tọ́ba Adédàpọ̀ Adérẹ̀mí ti lọ, lára àwọn nǹkan rere táwọn ọmọ ìlú náà lè ṣe láti múnú ọba yìí dùn lájùlé ọ̀run ni kí wọ́n mójútó bí pápákọ̀ òfurufú tíjọba fẹ́ẹ́ gbé síbí ó ṣe dúró, nítorí lára àwọn akitiyan tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe nìyẹn. Mélòó léèyàn ó tiẹ̀ kàánú eyín adípèlé lọ́rọ̀ ọba Aláyémọrẹ́? Ní tòótọ́, ojúlówó ọmọ Yorùbá pàtàkì ni. Ìdó Ọ̀ṣun, ẹ kú lédè. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú ara fẹ́ra kù. Gbogbo Yorùbá, ẹ kú ìdárò ẹ̀mí wa tó lọ. Adeen Adérẹ̀mí Adédàpọ̀, Olójúdó kẹrìndínláàádọ́ta tó ṣe bẹ́ẹ̀ tó gbọ̀run lọ. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.